الحمد لله الذي خلق الموت والحياة ليبلو الناس أيهم أحسن عملا وهو العزيز الغفور. والصلاة والسلام على من لا يولد مثله قط في الوجود، سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين، وبعد. Akí Ọlọ́run ọba tí ó dá ikú tí ò ní kú. Akí Ànábì wa Muhammad, ọ̀gá jùlọ nínú ẹni tó wáyé tó fayé lẹ̀. Àlékún ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run kó máa bá gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti sílé tọ́lọ́run. Àfihàn bàbá wa àgbà Maulana Sheikh Adam Abdullahi Al-Ilory, àtàwọn òbí wọn, àtàwọn àfá wọn, bàbá wa Zubairu Naibi Algamawi, ó fi kárí gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti sílé tọ́lọ́run. Ọlọ́run bá wa kára ìyọ́nú Ọlọ́run fún wa. Àfi ọlá wọn, àfi bẹ́ẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn tí wọ́n ń jí sí Ọlọ́run, kọ́lọ́n jẹ́ kí wọ́n gúnlẹ̀ sí èbúté ìyọ́nú Ọlọ́run. Ìtàn níwọ̀n bá ṣókí nípa bàbá wa His Royal Highness Alhaj Anafi Ìlúfẹ́milóyè Onígànmá of Gama. Kí Ọlọ́run kó bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún wa. Bàbá wa ọba Onígànmá of Gama Ìlúfẹ́milóyè one, Alhaji Anafi, wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Gama, ìlú kan tí Ọlọ́run fún lórúkọ tó sì fi àlùbáríkà síbẹ̀. Nínú àwọn ìlú tí ń bẹ ní Kwara State of Nigeria. Bàbá wa Onígànmá of Gama Ìlúfẹ́milóyè one, bàbá tó bí wọn ọba ni, ìyá tó bí wọn pẹ̀lú ọba ni. Ilé ọba ni wọ́n ti jáde nílé apalé ìyá, ilé ọba ni wọ́n ti jáde ní apalé bàbá. Wọ́n bí bàbá wa Ìlúfẹ́milóyè one sí ìlú kan tí a ń pè ní Pandoro lẹ́bàá Ọ̀fà ní 1939. Bàbá tí ó yín wọ́n tara wọn jáde, òun náà ni bàbá wa Zubair Naibi, ọmọ Umar, ọmọ Idris, ọmọ Usman Okunoye, ọmọ Àfọ̀njá. Ìyá tí wọ́n tara wọn jáde, òun náà ni ìyá wa Halima Alakẹ́, ọmọ olódòdẹ ti ìlú Amáyọ̀, ọmọ akọgun. Akọni nìyá wa, wòlíì Ọlọ́run ni, ọmọ ọba ni. Bàbá wa Hanafi, wọ́n bí wọn sí ìlú Pandọ̀rọ̀ lẹ́bàá Ọ̀fà. Wọ́n ń lo ayé bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ fún àwọn àsìkò díẹ̀ kó tó di pé ní àwọn àyà wa tí a ń pè ní ìyá máàmù, wọ́n gbà wọ́n tọ́. Wọ́n lo ọdún bíi 4, 5 lọ́dọ̀ ìyá wa yìí kó tó di pé ní ìrìn àjò tún gbé wọn lọ sí ọ̀dọ̀ ìyá Àkọ̀tún. Ìyá wa ìyá Àkọ̀tún yìí, wọ́n ń gbé ní ìlú Ìbàdàn. Wọ́n lò bí ọdún 6 sí 7 lọ́dọ̀ ìyá wa ìyá Àkọ̀tún ní ìlú Ìbàdàn kó tó di pé ní brọ́dà wọn tí a ń pè ní, kó tó di pé ní brọ́dà wọn tí a ń pè ní Alhaj SS Zakaria Ajao Olóróró, kọ́lọ́n tó kádàrá pé kí wọ́n mú wọn wá sí Èkó ní Sangros, ní àdúgbò tí a ń pè ní, à ń pè àdúgbò náà ní Òkè Súnà. Bàbá wa yìí mú wọn wá sÉkòó láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́. Nígbà tí bàbá wa Ìlúfẹ́milóyè tí a torí wọn jókòó láàyè yìí lákòókò yìí, nígbà tí Ọlọ́run kádàrá kí wọ́n máa gbé Òkè Súnà, bàbá wa bẹ̀rẹ̀ sí ní kéwú lọ́dọ̀ bàbá wa Jágbe. Bí wọ́n ṣe ń kéwú alẹ́ kò dí wọn lẹ́kọ̀ọ́ lọ́wọ́ ẹ̀kọ́ láti má kẹ́kọ̀ọ́ láàárọ̀ lọ́sàn-án. Bàbá wa kọ́ mechanic practically.
Ní pé iṣẹ́ ọwọ́, wọ́n tún wá tẹ̀síwájú ní Yaba. Wọ́n wọ school, wọ́n lọ study mechanical engineering, tó ń já sí pé ní bíbí ìdánwò rẹ̀ wò, wọ́n kọ́kọ́ kọ́, wọ́n wọlé ìwé, wọ́n tún lọ kọ́ bẹ́ẹ̀. Ọlọ́run fún bàbá wa nílàákàyè tó jiná kóró. Orí báyìí ni wọ́n ń bẹ tó fi di 1967. Nígbà tí ó di 1967, Ọlọ́run kádàrá kí wọ́n join àwọn military. Bàbá wa di sọ́jà. Sàká nígbà tí wọ́n di sọ́jà yìí, kò tí ì ju oṣù 2 sí 3 lọ ní ogun Ojúkú bẹ̀rẹ̀ ní July 6, níjọ́ Thursday 1967. Bàbá wa ò fòyà nígbà tó já sí pé ní akọni ni tó jáde lára akọni. Wọn àtorí ẹ̀ bẹ́sẹ̀ sẹ́yìn, wọ́n fèsì ẹ̀, Ọlọ́run sì ní kí wọ́n là á já. Wọ́n la ogun náà, wọ́n kọjá lára ẹ̀ pẹ̀lú akin jẹ́ akin. Orí báyìí ni wọ́n ń bẹ nígbà tí ó di 1968. Bàbá wa wọ́n wálé láti ìlú tí a ń pè ní Onitsha, wọ́n lọ sí ìlú òkè. Nígbà tí bàbá ó dé ìlú òkè, wọ́n ti fẹ́yàwó dè wọ́n gẹ́gẹ́ bí tí àwọn níta jogún bá níjọ́un lọ́dọ̀ àwọn àgbàlagbà. Wọn a máa wọlé tó bá rí i pé ilé tó dáa leléyìí, ilé tó rẹwà leléyìí, láti fẹ́ ọmọ fún ọmọ wọn. Wọ́n fẹ́yàwó fún wọn ní 1968. Ìyàwó náà sì sábíàmọ́ fún wọn. Nígbà tí ó di 1970, Ọlọ́run kádàrá ìyàwó wọn tí a sọ wọ̀nyí tá a sọ yìí, Ọlọ́run kádàrá yìí pé ó pè wọ́n sọ́dọ̀. Bàbá wa wá rí ìyá wa tí wọ́n ń jẹ́ olórí àgbà lénìí tí wọ́n wà ní ìlú Gama, kọ́lọ́mbà wa lọ́ra ẹ̀mí wọn àti gbogbo tó tara wọn jáde. Wọ́n sálábà pàdé wọn. Mi ìfẹ́ máa lárúkọ má ìyá mi náà ní orí ni è. Wọ́n sálábà pàdé wọn nílùú Onitsha, wọ́n sì fẹ́ wọn, wọ́n bá wọn sọ̀rọ̀, ọ̀rọ̀ wọ̀. Wọ́n wálé ní 1971 láti wá sọ fáwọn òbí wọn pé mo rẹ́ni tó wù mí. Wọ́n sì gbégbésẹ̀, àwọn òbí bá wọn gbégbésẹ̀ lórí yìí tí wọ́n fẹ́. Ṣé tí wọ́n fẹ́ yìí níbo ló ti jáde? Ṣé ń tó dáa ni? Òbí gbúdọ̀ máa wo ohun tí ọmọ rẹ̀ fẹ́ kó tó bá fẹ́ ṣébi tó dáa ni. Wọ́n á rí pé ibi tó dáa ni, torí pé ìyá wa tí wọ́n ń jẹ́ olórí àgbà lénìí, ọmọ inú ilé pàkátà ni wọ́n, ọmọ àfáà ni wọ́n, ọmọ àwọn ẹni Ọlọ́run ni wọ́n. Bàbá wa Ìlúfẹ́mi lóye one, wọ́n fẹ́ ìyá wa yìí. Nígbà tí àwọn bàbá wa àti ìyá wa tí wọ́n fẹ́ ìyá wa fún wa tí wọ́n ń jẹ́ olórí àgbà, ìyá bàbá wa ní 1971 kọ́má tí wọ́n wálé yìí ni wọ́n ń sọ fún wa yìí pé ẹ̀záàmù kan máa ń bẹ tí wọ́n fẹ́ ṣe ní Yaba. Ẹ̀záàmù ni tó bá lè bá wọn ṣe yóò tún jẹ́ àlékún ìlọsíwájú. Wọ́n ní kì í ṣe torí ẹ̀záàmù mo fi wálé ní ìpalẹ̀ mọ́ fún un. Níjọ́ òun ẹ̀záàmù náà wọ́n lọ́la. Ṣé àkókò yẹn ò dàbí tìsín? Ìgbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì, àwọn bàbá wa Hanafi Ìlúfẹ́mi lóye one wọ́n lọ sílé Yaba. Ìgbà tí wọ́n ṣe exam, àwọn Ọlọ́run ní kí wọ́n gbé ipò kínní. Lórí báyìí, Ọlọ́run tún fún wa ní àlékún ipò kún ipò níbi tí wọ́n ti ń ṣiṣẹ́. Níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ ní Onitsha, àwọn yìí kan náà ni wọ́n á máa tún armor tank, wọ́n á tún palẹ̀ látòkè délẹ̀, wọ́n á dè é padà. Bí wíwá rẹ̀ bá délẹ̀, àwọn yìí kan náà ni. Tábà ń wa armor tank, á dàbí pé kò sẹ́lòmíì tó tún máa wà. Ìyẹn ò dí wọn lọ́wọ́ gbogbo field tó kù nínú ìjẹ́ àmì. Orí báyìí ni wọ́n ń bẹ títí Àwọn bàbá wa tọ́lọ̀ fi kádàrá kí wọ́n di captain general ní iṣẹ́ army, iṣẹ́ ológun. Bàbá wa Ìlúfẹ́mi Lóyè one, nígbà tí ó di 1979, síwájú kí wọ́n tó kú olóníṣà, Ọlọ́run fi ọmọkùnrin mẹ́ta, ó fi ta wọ́n lọ́rẹ lára aya wa àgbà olórí àkọ́kọ́, tó já sí pé ní àkọ́bí wọn ó jọkùnrin, ìkejì ó jọkùnrin lára aya wa olórí àgbà tí wọ́n wà ní Gàmá lẹ́nìí, ìkẹta náà jọkùnrin kúmá. Ọlọ́run fi ọmọkùnrin mẹ́ta ta wọ́n lọ́rẹ líìnú Ònìṣà kó tó di pé wọ́n wá sí Èkó ní 1979. Wọ́n dé sí Dìísù Akọgun, sálọ́mọ Akọgun ni wọ́n náà tẹ́lẹ̀. Nígbà tí wọ́n tún dé sílùú Agége, wọ́n dé sí àyè Akọgun. Àyè Akọgun yìí ni wọ́n wà, Dìísù Akọgun yìí. Nígbà tí wọ́n débẹ̀, Ọlọ́run fi ọmọ obìnrin ta wọ́n lọ́rẹ léyìí tí wọ́n ti ń gbẹ̀ngbẹ́, torí bàbá náà fẹ́ràn ọmọ obìnrin púpọ̀ bá ti ṣe fẹ́ràn ọmọkùnrin. Orí báyìí ni wọ́n wà tó fi di 1983. Ní 1983, ní March 13, 1983, ní bàbá wa Zubairu Naibi ní Ọlọ́run kádàrá pé kí wọ́n jáde láyé. Wọ́n wá wá sí ìlú Gama. Gbà tí wọ́n wá sí ìlú Gama tí wọ́n ṣe sàárà bàbá, lẹ́yìn ìgbà tí wọ́n ṣe sàárà bàbá ibùsẹ̀, ìyá wa àgbà Halimatu Saadiya Alakẹ́ ọmọ olódòdẹ ló bá wọn bá gbà wọn márùn pé ibi tọ́rọ̀ dé dúró lẹ́nìí, padà sí Agége, mi ìfẹ́ kó ṣiṣẹ́ ológun mọ́, padà sí ìlú Agége lọ́dọ̀ bàbá wa Salau Salami, lọ kọ́ mẹ́díkù iṣẹ́ medical doctor, lọ kọ́ lọ́dọ̀ wọn. Wọ́n sì gbọ́rọ̀ sí màmá wa lẹ́nu. Wọ́n padà sí ìlú Agége lọ́dọ̀ bàbá wa Salau Salami. Wọ́n kọ́ wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n kọ́ wọ́n mà á. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ló tara wọn dèèyàn, ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ló tara wọn rí ìtúsílẹ̀, ọ̀tọ̀ ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn lọ́lọ́ ní kí wọ́n tara wọn dèèyàn. Alhamdulillah, orí báyìí ni bàbá wa ń bẹ títí tó fi di 1994 tọ́lọ̀ kádàrá kí wọ́n ṣe hajj. Àwọn pẹ̀lú ìyá wọn, wọ́n ṣe hajj lọ sí ilẹ̀ mímọ́. Ọlọ́run ní kí wọ́n lọ láyọ̀, ó ní kí wọ́n bọ̀ láyọ̀. Nígbà tó di 1995, àwọn bàbá wa àgbà Maulana Asheikh Abdulwahab Zubair Al-Gamawi wọ́n wá sí Gama, wọ́n wá kí ìyá wa àgbà pé ẹ kú àbọ̀dé, ẹ kú rìn, ẹ kú ewu ọ̀nà. Gbà tí wọ́n kí ìyá wa bùṣe, wọ́n lo ọjọ́ níwọ̀nba díẹ̀ tí wọ́n fẹ́ lò kí bàbá wa máa padà sékòó. Wọ́n fún ìyá wa àgbà, wọ́n fún wa lówó. Ìyá wa àgbà wa wo owó nì, àwa ní yóò kúkú dáa fún Anafina. Ìyá wa ní yóò kúkú dáa fún Anafina. Sẹ́mà yìí pé ní tó bá jẹ́ pé ní ibi tí mánì tí ò níbi jókòó sí dáadáa ni, yóò máa dàbí pé ní àbíyá yóò fẹ́ràn mi ni. Bẹ́ẹ̀ sì ni ìfẹ́ tí wọ́n ní sàkọ́kọ́ náà náà ní sí kejì, àmọ́ wọ́n predict tí ó padà ṣẹlẹ̀ ni. Ìpredict tí ó padà ṣẹlẹ̀ yìí pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ. Ìgbà tí Sheikh padà sékòó, wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀. Àwọn náà rí pé àníyàn tí ìyá wa fi sọ̀rọ̀, alimana almutabadir walmana alhakiki, tábà báyà sọ̀rọ̀, mana almutabadir, ìtí ó kọ́kọ́ túmọ̀ sí lára àyàn yóò máa bẹ, ìtò bá wá túmọ̀ sí lọ́dọ̀ ẹni tá a bá sọ̀rọ̀, ó ṣeé ṣe kó má jẹ́ pé ntí ẹni tí ó gbà lérò tó sọ̀rọ̀ gbà lérò nù. Alimana alhakiki yóò máa bẹ lọ́dọ̀ ẹni ó sọ̀rọ̀. Àwọn bàbá wa Al-Gamawi wọ́n ṣiṣẹ́ tọ̀ ọ́.
Ìgbà tó ń ṣiṣẹ́ tọ̀ tó padà wá lé, wọ́n kó àwọn ẹ̀gbọ́n mi jọ, wọ́n kọrin fún wọn. Èmi ò láǹfààní láti jòkó, èmi kọjá lọ, mò ń kọjá bọ̀. Àmọ́ nú orin nìkí pẹ́ ẹsẹ̀ kan bẹ̀. Wọ́n ní wàdùm hanafiyu bil khairati shukra li rabbil alamina fazadomanu abata walayli. Ibẹ̀ náà ti gbé Fatimatun latifun tulaki sa'adati wal amanu. Wàdùm hanafiyu bil khairati shukra li rabbil alamina fazadomanu. Wọ́n kọrin yìí lẹ́yìn táwọn náà fi ń kín àwọn ẹ̀yà wa àgbà lẹ́yìn pé yóò kúkú dá fánàfínà. Orí báyìí ní àdúrà ní láwọn bàbá wa ń ṣiṣẹ́ tọ̀ kó tó di pé ìyá wa jáde láyé ní August 16, 1996. Àwọn kádàrá Ọlọ́run lórí àwọn ìyá wa tí wọ́n sọ sílẹ̀. Ìgbà tí ó di 2007, láì béèrè fún tó ṣe déédéé ọ̀rọ̀ Abdulrahman bun Samara pẹ̀lú àtẹ̀sẹ̀ alẹ́ anil imara, má béèrè nípa pé o fẹ́ jọ̀gá. Wàyí utitaha min ghairi masala, tí wọ́n bá fún ọ ní ìjọ̀gá tó béèrè fún, wàyí tàbíà, wọ́n ràn ọ́ lọ́wọ́ lórí ẹ̀. Wàyí utitaha bí masala wùkíntà alẹ́, wọ́n bá fún ọ ní ìjọ̀gá tó jásí pé o béèrè fún ni, ayé ò dá ọ dáa. Bàbá wa yóò béèrè fún gbogbo pa àwọn tí wọ́n kọ́ lẹ̀. Wọ́n gbẹ́ ní kíní wò, wọ́n ní òkájú òṣùwọ̀n. Wọ́n gbẹ́ ní kejì wò títí tó edé orí èèyàn 12. Ṣé kò sọ ọmọ oyè míì mọ́ ni? Wọ́n ló mọ oyè kú. Bọ́mọ oyè bá kú, ẹ fún wa lọ́wọ́ pọ̀ ọmọ oyè. Wọ́n bá fi bàbá Hanafi Ìlúfẹ́mi lóye wá bá ṣe náwó kọ́ wọn lọ́wọ́ kan náà, ó mú ni bí ìgbà tí magnet mú ọba, tí ọba rí mú irin. Wọ́n ní ẹni tí ó débẹ̀ tó kọ̀ ló yàtọ̀ ni, ẹni tí ó débẹ̀ tí ló bẹ̀rẹ̀ sí nílọ síwájú ni, ẹni tí ó débẹ̀ tó tún gbó kọlu gan ju ti tẹ́lẹ̀ lọ rè. Bá ṣe sọ, Ọlọ́run ní kó ká bàbá wa má lu gan ma. Gbígbọ́ tí wọ́n gbọ́ yí pé wọ́n fẹ́ fà wọn jọba, bàbá náà bẹ́ síta, wọn sálọ náà láwọn jọba. Àwọn bẹ̀rẹ̀ sí ní lépa wọn títí tí wọ́n fi dé primary school. Ìlépa wọn tá dé primary school pé káwọn wọ mọ́tò lọrin, wọn gá wọn mú bẹ́ẹ̀. Àwọn afa wọn lọ sí ilé Mágàjì náà fi ń pè wọ́n ní Ìlú Fẹ́mi Lóyè. Kì í ṣe pé àwọn náà béèrè fún ìyẹn ni wọ́n fi ń pè wọ́n ní Ìlú Fẹ́mi Lóyè one. Bàbá wa ń bẹ lórí ìjọba bẹ́ẹ̀ pẹ̀lú àlàáfíà àti ìfàyàbalẹ̀. Kí ni ìwà bàbá wa? Bàbá wa oníwà tútù bí àdàbà. Bàbá tó já sí pé ní kì í ṣe pé kò mọnú bí, àmọ́ kò ní bínú. Bàbá wa tó já sí pé ní tó bá ń wá èèyàn bí èèyàn tínú rẹ̀ da, onínú funfun, oníwà funfun, onípẹ̀lẹ́kùtù, number one ni bàbá wa. Yàtọ̀ sí pé wọ́n ń jẹ́ Ìlú Fẹ́mi Lóyè one nínú ìwà, tàbá ń wá ìwà nílé Mágàjì, tàbá ń wẹ́ nínú rẹ̀ májú, bàbá wa Ìlú Fẹ́mi Lóyè wà ní. Kò sí tó lè ṣe fún, kò ní bínú. Dípò kó bínú, á tún pè ọ́, á ní ṣe tó ṣe yí dáa. Èmi ò bínú o. Bó o bá pè é, bàbá wa gbé fóònù ẹ̀ mà kújọ́ mẹ́ta. Àwa wà ń bí o, àwa wà ń bí. Bẹ́ẹ̀ bá ń bẹ lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ bá ń jẹ ẹja tútù, tẹ́ ẹ̀ bá rántí wa, àwa wà ń bí. Bàbá yìí ń bẹ lórí bẹ́ẹ̀. Bàbá yìí wá láníyàn tó dáa púpọ̀. Bẹ́ẹ̀ bá déwájú wọn, bọ́n bá ṣàdúrà fún yín, wọ́n wá sọ pé Ọlọ́run kó wọlé bàbá wa Sheikh Adam Abdullahi Ali lórí, Ọlọ́run wọlé Sheikh Sidiku Alimiskinu Billah, Ọlọ́run wọlé Sheikh Abdul Wahab Zubair Gamawi. Mélòó lẹni tó lè ṣe bẹ́ẹ̀? Mẹ́ta ni kádàrá. Kádàrá tí ń bá ní bọ̀ láti ibi tá a ti ń bọ̀, kádàrá téèyàn bá láyé, kádàrá ẹlẹ́ẹ̀kẹta ni kádàrá tí ó máa bá yàn láyé. Mẹ́tẹ̀ẹ̀ta ni bàbá gbà fún. Bàbá gbà fún ọmọ ìyá wọn, ọmọ bàbá wọn tó bá wọn láyé, kádàrá tó bá wọn láyé, bàbá gbà fún. Ẹ wo ọ̀rọ̀ nì bí bàbá wa fẹ́ ṣàdúrà, ọ̀gá pinnu wọn dùn parí, wọn ni Ọlọ́run wọlá Sheikh Adam. Tẹ́yìn bá tínú wọn bá tán bá fẹ́ ṣàdúrà fún yàn parí tó já sí pàdúrà ni má yiri ẹ̀ wò, wọn ni Ọlọ́run wọlá Sheikh Sidiku Al-Miskinu Billah, Ọlọ́run wọlá Sheikh Abdul Wahab Zubair Gamawi. Ó wá káwọn láńjọ́ kan, mọ́ wà pẹ̀lú wọn ní Kọ́lá. Wọ́n ní wàá rí pé tí ń bá wọn sáré ìgún tí bá jókòó sí tẹ̀síbá lèmi máa ń fà mí júlẹ̀. Á ní àdúrà tí kan ṣoṣo tó kù lẹ́nu mi ni pé Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún ajá Abdul Wahab Zubair Gamawi. Tí o bá ti bàjẹ́ fún, tó bá ti ń dà fún, ti dà fún èmi náà. Èèyàn mélòó ló lánìyàn bẹ́ẹ̀? À mo kí ẹ bàbá wa, mo tara bẹ́ẹ̀ kí gbogbo ti jẹ́ náà ìbí.
Zubair family, mo fi wọn kí Zawiya Safwatul Islam ìpè àpò ara fẹ́ra kù, àpò àsàfẹ́kù ẹni re, aláníyàn re, onínú re. Bàbá wa lọ, wọ́n dágbére fáyé ní 2021 November 27 ni bàbá wa jáde láyé. Wọ́n lọ sinmi gẹ́gẹ́ bí àwọn afáwa ayọ̀ ti sọ pé ilé lọ́jà ọ̀run nílé ṣe ta bára lọ́jà náà lálọ́ bá ń lé lálọ́ tún lé. Bàbá wa wọ́n di ẹrù tó dà, wọ́n sì fi tó dà á lẹ̀. Gbogbo tó tara bàbá wa jáde kò sí àṣàdá nínú wa. Èyí ní náà tọ́pẹ́ àbí ò tọ́pẹ́, ó ṣe déédéé ọpẹ́ kò ju ọpẹ́ lọ. Bàbá wa Hanafi wọn ti dọ́dọ̀ rẹ̀, àlìjáná ni ó fi wọ́n sí. Bàbá wa Hanafi wọ́n ti dọ́dọ̀ rẹ̀, àlìjáná ni ó fi wọ́n sí. Iṣẹ́ rere náà gbé ilé ayé ṣe, ọmọ rere ni wọ́n fi sáyé lọ. Bàbá wa Hanafi wọ́n ti dọ́dọ̀ rẹ̀, àlìjáná ni ó fi wọ́n sí. Iṣẹ́ rere náà gbé ilé ayé ṣe, ọmọ rere ni wọ́n fi sáyé lọ. Bàbá wa Hanafi wọ́n ti dọ́dọ̀ rẹ̀, àlìjáná ni ó fi wọ́n sí. Iṣẹ́ rere náà gbé ilé ayé ṣe, ọmọ rere ni wọ́n fi sáyé lọ. Wọ́n ti dọ́dọ̀ rẹ̀, àlìjáná ni ó fi wọ́n sí. Iṣẹ́ rere náà gbé ilé ayé ṣe,
ọmọ rere náà fi sáyé lọ.
Bọ́lọ́hún bá gbàdúrà ẹ̀dá bí ò bá ràn ma àdó enítọ̀hún ò tí ì gbà tó. Ọlọ́run ló sọ pé kàdúrà wọn gbà, àdúrà wọn gbà ó gbà lórí ọmọ. Bàbá wa Hanafi wọn ti dọ́dọ̀ rẹ̀, àlùjánnà ni ó fi wọ́n sí. Iṣẹ́ rere nàgbélé ayé ṣe, ọmọ rere ni wọ́n fi sáyé lọ. Alimusọ̀wìrù lọ́ba Olúwa, ọba mi aya ni bó ṣe fẹ́. Àyàwòrán ẹ̀dá kínú ẹ̀dá dùn. Yàwòrán bàbá wa sí rere. Bàbá wa Hanafi wọ́n ti dọ́dọ̀ rẹ̀, àlìjáná ni ó fi wọ́n sí. Iṣẹ́ rere nàgbélé ayé ṣe, ọmọ rere
ni wọ́n fi sáyé lọ. Wọ́n ti dọ́dọ̀ rẹ̀, àlìjáná ni ó fi wọ́n sí. Rere nàgbélé ayé ṣe, ọmọ rere ni wọ́n fi sáyé lọ.